Pẹ́ olólùfẹ́ ayọ̀ mi.
Lẹ́yìn ẹ ìwọ ni ìdùnnú ayé mi ò ní kú.
Àwùjọ ló gbà pẹ́ Maindali, àwùjọ wà dálẹ̀ ayọ̀ mi olólùfẹ́ mi.
Lẹ́yìn ẹ ìwọ ni ìdùnnú ayé mi ò ní kú.
Àfi kíkí fọlọ́hún ọba tí kíkí tọ́ sí, Àkànbí adé ọmọ dádì kọrinkọrin. Àtọ̀rẹ̀ ìkẹ́ ìgẹ̀ fónílé ọlá Sayyidil Anami Anabi Muhammad mi bàbá Fatima. Látẹnu ní Mọ́tàlá Ayọ̀kadé aya Adinani Àyìndé Bulbul. Ó ní mo gbóṣùbà fọ́kọ mi, adé orí mi, olówó orí mi o. Arẹwà ọkùnrin kan ṣoṣo tí mo mọ̀, àtọ̀run wá ló ti mẹ́wàá rẹ wá, ọkọ mi olówó orí mi o. Ìwà rẹ tutù bí orí adé tù, ẹni obìnrin kò lọ́nà tó káwọ́ lórí o. Ó ní bẹ́ẹ̀ yóò jọ́kọ ẹni àsìjálẹ̀ ẹni o. Àyìndé bọ́kọ mi bá máa wí, á ní aláya rere ni ní Mọ́tàláì Àyọ̀ká. Báàrí mọ́kọ́ mo sọmọre o, mo sọmọre. Orúkọ rómi ní Mọ́tàláì o. Ìdẹ̀ra wa ò ní dìnira o lọ́la mú mọ́tọ́ra. A ó jọ lò gbà pẹ́, a ó jọ wà dálẹ́.
Lẹ́yìn ẹ ìwọ ni ìdùnnú ayé mi ò ní kú.
Èmi gangan ò kábàámọ̀ Àyọ̀ká ní Mọ́tàlá Aláyìndé mi Adínẹ́yìn. Èmi fọwọ́ sọ̀yà ọkọ ní tílẹ̀ bá já ọkọ ní olórí. Ó múnú mi dùn, ó dá sọ́lá mi o. Orí bínú bá ṣe é ṣí bí gbá wàá mọ̀rúfẹ́ mo ní sí ẹ o. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ayọ̀ mi, Sẹ́yìndé Adnan Bulbul Ayinde, ọ̀kìn ló dára jù láàrin ẹyẹ o. Olólùfẹ́ sunwọ̀n ju ẹgbẹ́ ẹ lọ, olólùfẹ́ sunwọ̀n ju ẹgbẹ́ ẹ lọ. Tí n bá tún ayé mi wá, ìwọ ni màá tún fẹ́. Ìfẹ́ tó so wá pọ̀ kò ní dìbànújẹ́ o. Àmú ìdùnnú mi ò ní fọ́. Àyìndé Bulbul Adinani
Ọkọ̀ Ayọ̀ká ní Mọ́tàlá. Àmú ìdùnnú mi ò ní fọ́. Àyìndé Bulbul Adinani ọkọ̀ Ayọ̀ká ní Mọ́tàlá.
Orí Ọlọ́run ò ṣe gbé pamọ́, èròyà ẹwà bá ń ṣọpẹ́ fún. Ó jọgbọ́n ó kọjá òye, orí Ọlọ́run tó wọlé mi. Dákun tún máa ṣàlékún, torí ìwọ nìkan ló tó lọ́ba.
Àmú ìdùnnú mi ò ní fọ́. Àyìndé Bulbul Adinani ọkọ̀ Ayọ̀ká ní Mọ́tàlá.
Alhamdulilayi, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Alhamdulilayi, mo pẹ́ wá o.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Happy wedding anniversary.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Ọpọ́dún 5 tó lórúkà tí kò ká.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Tàbí jọ ń báṣẹ́ mi wá bọ̀.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Olólùfẹ́ mi Adinani.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Ẹ bá mi ká lọ sílé ọkọ mi o.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Láìpàdé nìyẹn olówó orí mi.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Ọmọ mẹ́sùn ọmọ ọlá òkè ìtọ́fí.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Àwùjọ pẹ̀lú bí abẹ́ ọkọ mi.
Mo dúpẹ́ fọlọ́run mi.
Olólùfẹ́ mi Àyìndé.
Mo dúpẹ́ fọlọ́run mi.
A ó jọ wà dálẹ́, a ó jọ lò gbà pẹ́, olólùfẹ́ ayọ̀ mi.
Lẹ́yìn ẹ ìwọ ni ìdùnnú ayé mi ò ní kú.
A ó jọ lò gbà pẹ́, Maindali, a ó Wà dálẹ́ ayọ̀ mi olólùfẹ́ mi.
Lẹ́yìn ẹ̀ ìwọ ni ìdùnnú ayé mi ò ní kú.
Àfi kíkí fọlọ́hún ọba tí kíkí tọ́ sí. Àkànbí adé ọmọ dádì kọrinkọrin. Àtọ̀rẹ̀ ìkẹ́ ìgẹ̀ fónílé ọlá Sayyidil Anami